A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi orílẹ̀-èdè Finland ṣebùgbé ni wọ́n ti wà ní inúfu àyàfu látàrí bí wọ́n ṣe fi ọ̀kan lára adarí ajìjàǹgbara fún ilẹ̀ Biafra (IPOB), Simon Ekpa sí àhámọ́. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn wọ̀nyí ni ẹ̀rù ń bà àti sọ̀rọ̀ lórí bí àwọn aláṣẹ ilẹ̀ Finland ṣe fi ọwọ́ ṣìkún òfin mú Ekpa kí wọ́n má baà ṣe ìkọlù sí wọn. Adarí agbègbè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Finland tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ láì dárúkọ ara rẹ̀ kí wọ́n má baà gbógun tì í fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ará ilẹ̀ Ìgbò ni wọ́n ń dojúkọ ìpèníjà jù. Ìdí nìyí tí ẹ̀rù fi ń ba olúkúlùkù àti sọ̀rọ̀ nítorí wọ́n ti ń fi ẹ̀sùn kan àwọn kan wípé àwọn ni wọ́n lọ ṣe alamí Ekpa fún àwọn aláṣẹ Finland, wọ́n sì ti ń dúnkookò mọ́ wọn. Ó ṣe àpẹẹrẹ ẹnìkan tí wọ́n ń lépa báyìí bí wọ́n ti fi ẹ̀sùn kàn án wípé òun ni ó gbé ìgbésẹ̀ bí wọ́n ṣe rí Ekpa mú. Àhámọ́ lásán ni Ekpa wà tí èyí ń ṣẹlẹ̀, bí wọ́n bá wá fi sí ẹ̀wọ̀n ńkọ́? Ó fi kún un wípé àwọn èèyàn wọ̀nyí ní oró nínú. Ekpa ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú pẹ̀lú àwọn mẹ́rin mìíràn ní Ọjọ́bọ̀ lórí ẹ̀sùn wípé wọ́n fura sí i wípé ó lọ ń ṣe àtìlẹ́yìn fún àwọn adàlúrú. Ekpa tí ó ṣe àpèjúwe ara rẹ̀ ní Prime Minister ẹgbẹ́ ajìjàǹgbara fún ilẹ̀ Biafra tó faraṣoko (Prime Minister of the Biafra Republic Government in Exile) ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń tipasẹ̀ orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ kó èrò jọ láti ṣe ìgbélárugẹ ìwà adàlúrú ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn Nàìjíríà. Lára rẹ̀ ni ìkọlù sí ará ìlú àti àwọn aláṣẹ. Nínú oṣù kejì ọdún 2023 ni wọ́n kọ́kọ́ fi ọwọ́ ṣìkún òfin mú wípé ó ń fi dandan mú ará ìlú jókòó sílé tipátipá ní gbogbo ọjọ́ Ajé (sit-at-home order) fún àwọn ará ẹkùn gúúsù ìlà-oòrùn. Káàkiri àgbáyé ni wọ́n ti mọ Ekpa bí àwọn kan ṣe ń ké sí ìjọba Finland àti Nàìjíríà kí wọ́n tètè tẹ̀ ẹ́ lọ́dàá. Ní báyìí, a gbọ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè ti ń fimú fínlẹ̀ láti mọ àwọn tí wọ́n ń kó owó fún Ekpa láti United States fún iṣẹ́ adàlúrú tí wọ́n fura sí. Agbẹnusọ fún IPOB, Emma Powerful sọ wípé inú àwọn ará ẹkùn gúúsù ìlà-oòrùn dùn fún bí wọ́n ṣe fi ọwọ́ ṣìkún òfin mú Ekpa nítorí òun ni ó wà nídìí ọ̀pọ̀lọpọ̀ màdàrú tó ń wáyé ní ẹkùn wọn. Ó ní àyàfi àwọn olóṣèlú tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Ekpa nìkan ni inú wọn lè máà dùn sí bí wọ́n ṣe mú un. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Saturday Punch tó jáde lónìí. Kàyééfì iná ni a gbọ́ wípé ó ṣẹ́yọ ní ilé-ìwòsàn ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ ìṣègùn òyìnbó Ifásitì Nnamdi Azikiwe ìlú Nnewi, ìpínlẹ̀ Anambra ní alẹ́ Ọjọ́bọ̀. Orísun ìròyìn kan fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo ilé tí ó wà ní ẹ̀ka Physiology ni ó jóná kanlẹ̀ kí wọ́n tó ríbi kápáa rẹ̀ kí ó má baà ràn mọ́ dé àwọn ilé yòókù. Títí di àsìkò ìkóròyìn yìí jọ, kò tíì sí àlàyé lórí ohun tí ó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ iná, ṣùgbọ́n ọ̀kan lára àwọn ọ̀gá àgbà ifásitì tí ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ ohun ìní ni ó ṣègbé sínú ilé tí ó jó, ẹ̀mí kankan ò bọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn oníparun ẹ̀dá tún ti gbìnàyá bí wọ́n ṣe ba ìlà òpó iná mọ̀nàmọ́ná 31 jẹ́ ní ìlú Ọ̀kadà àti Ofosu lójúnà 330 kV Benin sí Egbin àti láàárín Benin sí ìlà iná Ọmọ́tọ̀ṣọ́. Dákúrekú iná mọ̀nàmọ́ná tó sábà ń wáyé ni ó ń jẹyọ látara àwọn tí wọ́n fi gbogbo ìgbà ṣe ìkọlù sí òpó iná. Àjọ apínnáká TCN fi èyí múlẹ̀ lánàá bí wọ́n ti ní ojúlówó ẹ̀rọ tó ń mú iná tàn ní àwọn ẹni ìparun ẹ̀dá yìí ti yọ́ lọ. Agbẹnusọ àjọ TCN Ndidi Mbah ní àwọn onímọ̀-ẹ̀rọ láti ẹkùn Benin ti ń gbé ìgbésẹ̀ láti tún ẹ̀rọ wọ̀nyí ṣe kí ó má baà ṣe àkóbá fún ará ìlú. Ẹ̀rọ amúnáwá tuntun mìíràn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìkọlù sí ni ó wáyé ní Ahoada sí 132 kV line ní Yenagoa.
Níbẹ̀ ni àwọn jàndùkú ti jí ìlàta ẹ̀rọ amúnáwá kọ̀ńdọ́tọ̀ tí ó fi kóbá 29 sí 31 tó wà. Fẹ̀ẹ̀kàntẹ́lẹ̀ láti inú oṣù kẹjọ ni wọ́n ti wà lẹ́nu àtúnṣe ẹ̀rọ amúnáwá tí yóò túbọ̀ mú àìríná lọ pẹ́ sí i ní ìpínlẹ̀ Bayelsa. Mbà fi kún un wípé ikọ̀ àwọn amójú-ẹ̀rọ tí onímọ̀-ẹ̀rọ Emmanuel Akpa darí láti ìlú Port Harcourt ti lọ ṣe àyẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀, ìgbìyànjú sì ti ń lọ lọ́wọ́ fún pípààrọ̀ gbogbo 250 mm kọ̀ńdọ́tọ̀ tí wọ́n jí kó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìjọba àpapọ̀ kò tíì dáwọ́ dúró lórí fífi owó ránṣẹ́ sí ìpínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n gbé pòyì ẹnu lórí ẹ̀rọ ayélujára lánàá. Adarí ìròyìn fún àjọ ìjọba tó ń ṣàmójútó owó FAAC, Bawa Mokwa, sọ fún akọ̀ròyìn wípé owó tí FAAC pín fún oṣù kẹwàá fún ìjọba ìpínlẹ̀ àti ìbílẹ̀ ṣì ń lọ lọ́wọ́. Ó ṣàlàyé wípé ìpínlẹ̀ Rivers náà yóò jẹ nínú àǹfààní yìí. Látàrí ẹ̀sùn kòtẹ́milọ́rùn àti àṣẹ ilé-ẹjọ́ tí ó gbà, lánàá ní Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn fi ẹ̀sùn márùn-ún tì sí ẹ̀gbẹ́ kan tí ó jẹ jáde láti Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá lórí fàákájàá ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers. Ọ̀kan lára rẹ̀ ni ẹ̀sùn kòtẹ́milọ́rùn tako ìdájọ́ Ilé-ẹjọ́ Gíga tí ó ṣe ìdáwọ́kọ̀ fún Ilé-ìfowópamọ́ Àgbà CBN láti má yọ̀ǹda owó FAAC fún ìpínlẹ̀ Rivers. Adájọ́ Hamman Baraka ni ó fi ìdájọ́ yìí pamọ́ títí di ọjọ́ mìíràn tí wọn yóò ṣe ìkéde rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Muhammad Ibrahim tí ó fi ìpínlẹ̀ Bauchi ṣebùgbé ti fagi lé ìgbéyàwó rẹ̀ lẹ́yìn tí àyẹ̀wò ẹ̀jẹ̀ ṣe àfihàn wípé ẹ̀jẹ̀ òun pẹ̀lú àfẹ́sọ́nà rẹ̀ Fatima Abdulquadri kò papọ̀. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ní Ibrahim ti ṣe àfihàn yìí ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2024 wípé àwọn ti wọ́gi lé ìgbéyàwó tí ó yẹ kí ó wáyé ní ọjọ́ Ẹtì tó ń bọ̀, ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2024. Ọkọ ìyàwó Ojú-ọ̀nà tí í ṣe akẹ́kọ̀ọ́gboyè láti Ifásitì Bauchi lórí ìmọ̀ Zoology ṣàlàyé wípé oṣù tí ó kọjá ni àwọn gbé ìgbésẹ̀ láti lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ genotype ní ilé-ìwòsàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n tó ríi wípé AS ni àwọn méjèèjì, èyí sì léwu kí wọ́n má baà lọ máa bí ọmọ SS tó ń fi gbogbo ìgbà ṣàárẹ̀ jọ. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé láti ọdún 3 sẹ́yìn làwọn olólùfẹ́ méjèèjì ti ń bá ìrìnàjò ìfẹ́ wọn bọ̀ láì mú àyẹ̀wò ẹ̀jẹ̀ lọ́kùn-ún-kúndùn. Lórí Facebook ní Ibrahim kọ ọ́ sí wípé ẹ̀yin ará àti ọ̀rẹ́, pẹ̀lú ẹ̀dùn ọkàn ni òun fi kéde ìwọ́gilé ìgbéyàwó rẹ̀ tó ń bọ̀ lọ́nà nítorí àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọn kò lérò (unforeseen genetic compatibility). Òun pẹ̀lú àfẹ́sọ́nà rẹ̀ sì ti pinnu àti pínyà bí ó tilẹ̀ jẹ́ wípé èyí kò rọrùn, èyí sì ti fa ọgbẹ́ ọkàn. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Ibrahim ti sọ fún akọ̀ròyìn wípé lára àwọn ẹbí wọn kan gbà wọ́n ní ìyànjú kí àwọn tẹ̀síwájú pẹ̀lú ètò ìgbéyàwó, ṣùgbọ́n àwọn kọ̀ nítorí àwọn kò lè kojú ìpèníjà tí ó lè jẹyọ nídìí àtitọ́ ọmọ lọ́jọ́ iwájú. Wọ́n ní àwọn kò lè gbà kí ìyà jẹ ọmọ tí àwọn kò tíì bí, bí wọ́n ṣe pe àwọn olólùfẹ́ wọn kí wọ́n rántí wọn nínú àdúrà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Saturday Punch tó jáde lónìí. Ó ku ọjọ́ 7 kí àjọ̀dún ìkórè àgbà fún ìjọ Celestial Church of Christ Testimony Parish, Elérúmọkẹ́, Ẹgbẹ́dá, Ìyànà Àjíà ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá, ìpínlẹ̀ Ọ̀yọ́ wọlé dé ní àwọn afurasí alọ́kólóhunkígbe wọ inú àyíká ilé ìjọsìn wọn, wọ́n sì jí màlúù méjì tí wọ́n fẹ́ fi ṣe ìkórè. Màlúù tí wọ́n ní iye rẹ̀ wọ mílíọ̀nù 2 náírà. Ọjọ́ Àbámẹ́ta ni àwọn ọlọ́ṣà yìí wá ọ̀nà wọ inú àyíká lẹ́yìn tí alákòóso ìjọ pẹ̀lú àwọn adarí ìjọ yòókù ti lọ sùn. Ìyàlẹ́nu ńlá ni ó jẹ́ fún àwọn ìgbìmọ̀ tí ìjọ gbé kalẹ̀ láti ṣàmójútó ìpalẹ̀mọ́ fún ìkórè. Adarí ìjọ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olùṣọ́ Ayọ̀ ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn ní Ọjọ́bọ̀. Ó ní àwọn rí ipa ẹsẹ̀ àwọn olè àti màlúù, ṣùgbọ́n àwọn kò lè sọ pàtó ibi wọ́n mórí lé. Wọ́n ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti wáyé ní agbègbè wọn rí ṣùgbọ́n kì í ṣe nínú ilé ìjọsìn. Bí ó ti Ti ní bí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá lè wáyé nínú ilé ìjọsìn láì wo bí màlúù ṣe tóbi tó, ó túmọ̀ sí wípé orílẹ̀-èdè ti gbọ̀nà ọ̀tọ̀. Ìjọ ti wá ké gbàjarè sórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wípé bí ẹnikẹ́ni bá bá wọn rí i kí wọ́n kàn sí àdírẹ́sì ìjọ tí wọ́n fi sílẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.